Ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá ni wọ́n ń sọ oríṣiríṣiì ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà, ìyẹn ayẹyẹ ọjọ́òbí ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, tó pé ọdún 97, 87 years, lọ́jọ́ Ìṣẹ́gun, ìyẹn ọjọ́ Tuesday tí í ṣe ọjọ́ 5 oṣù kẹta ọdún tá a wà yìí. Ǹjẹ́ kí ló fa ọ̀rọ̀ lórí ayẹyẹ ọjọ́òbí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tó tún jẹ́ oyè Balógun ìlú Òwu ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn? Ó ní bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe màmá má kí bàbá náà kú oríire, èyí tí ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá tí wọ́n ti ń fà mọ́ra wọn lọ́wọ́ bí ẹni ń fa ìgbà ìgbà ọtí. Ó ti di àṣà fún gbogbo ààrẹ tó bá wà lórí ipò pé gbogbo àwọn ààrẹ àná àtàwọn èèyàn pàtàkì lórílẹ̀‐èdè yìí ni wọ́n máa ń kì fún ayẹyẹ ọjọ́ ìbí wọn, tí wọn yóò fi ọ̀rọ̀ síta láti fi kí wọn. Kódà látìgbà tí Tinubu ti gbàjọba, gbogbo àwọn ààrẹ àná tí ọjọ́ ìbí wọn tó ti bọ́ sí àsìkò tó gbàjọba, bíi Ọ̀mọ̀wé Goodluck Jonathan, ọ̀gágun ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, ajagunfẹ̀yìntì Ibrahim Babangida àti àwọn míì bẹ́ẹ̀, kódà tó fi dórí ajagunfẹ̀yìntì Yakubu Gowon ní Tinubu ló ti fi àtẹ̀jáde sí láti kí. Ṣùgbọ́n bí gbogbo àgbáyé bá ṣe ń fi àtẹ̀jáde síta láti kí Ọbásanjọ́ tó, kódà tí àwọn ààrẹ àná ní ilẹ̀ adúláwọ̀ míì tó tún wá sí Abẹ́òkúta, pàápàá ààrẹ orílẹ̀-èdè Ghana tẹ́lẹ̀ tóun náà wá láti wá bá Ọbásanjọ́ yọ̀ ní ìlú Abẹ́òkúta, níṣẹ́ ni Tinubu ló má dágunlá tí kò kí bàbá náà, tí kò sì kí rárá, gẹ́gẹ́ bó ṣe ń ṣe fún gbogbo àwọn tí ó tó bàbá náà àtàwọn tí ò tó látìgbà tó ti gbàjọba. Ọ̀pọ̀ àwọn èèyàn ló mọ̀ wípé kì í ṣe pé Tinubu gbàgbé, wọ́n mọ̀ pé Ọbásanjọ́ ń ṣayẹyẹ ọjọ́ ìbí. Kódà wọ́n ní ọkùnrin náà mọ̀ọ́mọ̀ nítorí pé Ọbásanjọ́ kò ṣe tiẹ̀, kò sì ràn lọ́wọ́ láti di ààrẹ orílẹ̀-èdè yìí ni. Bí ẹ kò bá sì gbàgbé, lára àwọn ògúnnágbòǹgbò ọmọ Nàìjíríà tán lórúkọ tó tako Tinubu láti má ṣe di ààrẹ, òní Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ wà, nítorí pé olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, èèyàn Ọ̀gbẹ́ni Peter Obi, èèyàn Ọbásanjọ́ ṣàtìlẹ́yìn fún. Ṣá o, látìgbà tí Tinubu tó ti yẹ̀yẹ́ Ọbásanjọ́ tó kà lábùkù yìí, ní àwọn ọmọ Yorùbá kan máa ti ń sọ pé òwe àwọn bàbá wa ẹni kí Tinubu rántí wípé àfòróyàró kì í jẹ́ kóró tán, wípé kì í ṣe òun ló yẹ kó máa ṣerú nǹkan bẹ́ẹ̀ sí Ọbásanjọ́ tọ́jọ́ jẹ́ ọmọ Yorùbá. Wọ́n ní ntí Ọbásanjọ́ ṣe fún Jonathan, ìyẹn bó ṣe gbógun ti Jonathan, ó ju ti Tinubu lọ. Ṣùgbọ́n Jonathan ló wá di ọmọlẹ́yìn Ọbásanjọ́ báyìí, tó jẹ́ pé kò sí tí bàbá náà ṣe, Jonathan yóò kọ́kọ́ débẹ̀. Wọ́n ní kí Tinubu kó rántí wípé nígbà tó lọ́n ti gbèjẹ́, kò nílò láti máa gbèjà rẹ̀, àti pé gbogbo bó ṣe ń ṣe tó ń ṣe ẹ̀tanú tí kò kí bàbá náà kò dára rárá, àti pé kò bá ìwà ọmọlúàbí Yorùbá mu. Ṣùgbọ́n àwọn ọmọlẹ́yìn Tinubu náà fún wọn lésì, wọ́n ní tí Tinubu ṣe fọ́básanjọ́, wọ́n ló dára gidigidi. Wọ́n ní ṣèbí Tinubu di ààrẹ inú jẹ́ ká máa bú báyìí. Wọ́n ní ká ní Tinubu ò dàrẹ ni, wọ́n nínú Ọbásanjọ́ náà yóò máa dùn wọn lásìkò ẹ̀san ni ló dé fọ́básanjọ́, àti wípé Tinubu kò jẹ́ ẹnikẹ́ni ní àlàyé kankan nípa bí kò sì kí Ọbásanjọ́, nítorí pé ìwà tí bàbá náà hù kò dára sí i gẹ́gẹ́ bó ṣe jọ jẹ́ ọmọ Yorùbá kan náà.